Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí n máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Ládùn
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.
Ọba lànà, ọba lónìí, ọba títí ayé àìnípẹ̀kun. Mo wá gbé ọ̀gá ni, Ọlọ́run tó ń pa wá tó ń jí wa lójoojúmọ́. Mo ní mo wá yìn ọ́ lógo ni, àrí ìró àlá, ẹlẹ́ẹ̀tì lùkàrà bí ajere, gbanigbani tí a ń sáyà, ọ̀rọ̀ mọ́ oníṣẹ́ fàyà tí ọkùnrin ogun. Mo ní mo wá yìn ọ́ lógo ni, aránmọ́ làjò ṣáájú ọmọ dájò, aránmọ́ làjò títún wọlé dọmọ, aránmọ́ làjò títún sọmọ dájò, igi lẹ́yìn ọgbà tèmi nìkan ṣoṣo. Mo ní mo wá yìn ọ́ lógo ni, ọba lànà, ọba lónìí, ọba títí ayé àìnípẹ̀kun. Ṣáà mọ́ tọ́jú mi lọ, n ó máa yìn ọ́ lógo ni. Kábíyèsí Olódùmarè, ọba lánàá, ọba lónìí, ọba títí ayé àìnípẹ̀kun, bàbá mi tó ti wà káyé ó tó wà, Ọlọ́run tí ń bẹ tí ń jọba lọ́wọ́lọ́wọ́, bàbá mi tí ò bá máa jọba, yóò tún máa jọba nígbà tí ayé ò bá sí mọ́. Ọjí kan lùkan pa ọ̀pá kan wò kan yè, gbanigbani tí à ń sáyà. Ìwọ ni mò ń ké sí, tí mò ń tún kì, tí mò ń kì, tí mò ń yìn lógo lóòrè ní, nítorí pé o tún ti jí wa sí mọ́lẹ̀ alààyè. A tún ti gbápá wa ó ṣe é gbé, agbẹ́sẹ̀ wa ó ṣe é gbé. Wọn ò bá wa fi gírọ̀ síwájú. Ẹ rí pé ọpẹ́, ìyìn àti ògo náà ló yẹ Elédùmarè. Gbogbo yín tí ẹ ti bọ́ sábẹ́ àkóso ohùn mi lóòrè ní, tí ẹ ti ń gbọ́ ohùn mi, tí ẹ ti ń rí ojú tèmi, ní gbogbo ibi tí ẹ ti ń wò mí, ẹ jájọ máa fọpẹ́ fún Elédùmarè ẹ̀. Ọpẹ́ ló tọ́ sí i. Ọ̀rọ̀ rẹ ò gbẹ́jọ́ wẹ́wẹ́. Ọ̀rọ̀ tèmi gan ò gbẹ́jọ́ wẹ́wẹ́. Torí wọ́n bá pe lámọ̀yín wá yóò rí wí. Bó bá pe tàmẹ̀dù wá, yóò mọ̀ sọ̀rọ̀, ilẹ̀ ó mọ̀ kún. Ṣùgbọ́n kí ni lẹ́lú gbogbo ẹ̀ náà, gbogbo ẹjọ́ wẹ́wẹ́ wa, ṣá lè dá èèyàn kan dá? Ṣé gbogbo ìṣòro ẹ̀ ń gan, ṣé o lè dá yanjú fúnra ara rẹ? Níwọ̀n ìgbà tá a ti lè dá yanjú, èèrà lẹ̀, a lè dá mí èémí sínú ẹ̀ kó jíǹde. Ẹ rí pé ọ̀rọ̀ wa ò gbẹ́jọ́ wẹ́jẹ́. Ká ṣáà máa yin Ọlọ́run náà ni. Ká máa gbé ga, ká máa pé ìwọ ló tún ti jí wa sí mọ́lẹ̀ alààyè lénìí. Gbogbo ọpẹ́, gbogbo ìyìn, gbogbo ògo ká máa kó fún un. Ká wá máa wò ó bí ó ṣe mọ̀ dá sí ọ̀rọ̀ wa, tí ó sì mọ̀ ṣe ní sísẹ̀ǹtẹ̀lé, tí kan báyìí tí ò sì ní máa pa ìkan lára. Ẹ kí n máa fi yẹn náà kí n máa fi kí yín kú àmójúbà àkọ́tún ètò lórí ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ tèní ẹ lórí Kaftan Television Yorùbá tiyín. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ Ayọ̀olúwa Ṣọlá fún mi. Aláṣàkẹ́ tiyín gangan tí kò mọ̀. Ẹ o tí ẹ ti rí mi báyìí, ẹ ti mọ̀ pé èmi àti àwọn àlejò mi náà lájọ dé sórí ètò bìbà. Àlejò wa tájọ sọ̀rọ̀ lénìí, ọ̀dọ́mọdé ni wọ́n, ṣùgbọ́n wọ́n ń ṣe takuntakun, wọ́n ń ṣe ribiribi. Wọ́n ti wà nínú ilé àgọ́dọ̀ lénìí pẹ̀lú mi. Tó bá tó àsìkò ẹ mọ̀ rí ojú tiwọn. Ọ̀rọ̀ mọ̀ràn kékeré tí a máa fi ṣíra wa létí lóòrè ní. Ó ní mo pe àkórí ẹ̀ ní ibi orí dání sí là gbé. Bẹ́ẹ̀ ni, ibi tó rí bá dá ọ sí, ibẹ̀ ni kó dúró sí, kó máa gbé. Ibi orí dání sí là gbé. Ọ̀pọ̀lọpọ̀ ni ò fẹ́ dúró sídi ibi orí dání sí là gbé.
Ó sá mọ̀nà gànì. Kí ni wọ́n ń ṣe nílé kejì? Ọbẹ̀ wo ni wọ́n tún sè nílé kejì lénìí? Irú aṣọ wo wọ́n wọ̀ nílé kejì? Ó mọ̀nà gànì fòfòfò. Kí lò ń bá ká? Kí lò ń sá kiri fún? Ibi tó rí bá dání sí báyìí, òun là á gbé. Bó o bá ti bẹ̀rẹ̀ sí ní nàgà, bó o bá ti bẹ̀rẹ̀ sí ní wò fòfòfò, o ti bẹ̀rẹ̀ sí ní wá ohun tí ò sọnù kiri, ohun tí ò jábọ́ sọnù lọ́wọ́ rẹ, o ti bẹ̀rẹ̀ sí ní wá kí. Bó o bá dẹ̀ bẹ̀rẹ̀ sí ní wá ohun tí ò sọnù káàkiri lọ́wọ́ rẹ, àfàìmọ̀ ohun tó ń wá di àkànṣù kó o mọ̀ rí nídìí ewùrà. Ẹ pé ń sá wò ó. Bó bá fi ẹlẹ́mọ̀ṣọ́ rẹ sọ́bì kan, bó o bá sọ, bá ajá rẹ bá rè ń sọ ojúlé ibòmíì, wọ́n fìlọ̀kulọ̀ lọ̀ ọ́ níbẹ̀. Ibi orí dání sí là á gbé. Ìbá jẹ́ tí ẹ jẹ́ kẹjẹ́bú. Ó ò ṣe dúró tì í. Kó o fàdúrà jìjàgbara. Kó o fàdúrà lára rẹ lọ́yẹ̀. Ju kó o rè mọ́ rán, kó o mọ́ nọrùn. Kí ni wọ́n tún ń ṣe nílé kejì lénìí? Báwo ní í ṣe darapọ̀ mọ́ wọn ńbẹ̀? Ẹ jẹ́ ń lọ darapọ̀. Ó wàá máa wá gbogbo ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí. Bó o bá rè darapọ̀ mọ́ wọn ńbẹ̀, bórí ò bá rán ọ lọ bẹ̀, ó jẹ̀yà bọ̀ ọbẹ̀ ni. Ó ṣe é ṣe kí wọ́n fúnra lára rẹ níbi orí dá ọ sí un, kó o sì ti wá já gbangba bó o bá dúró, bó o bá ní sùúrù. Eléyìí tó túmọ̀ sí pé ibi orí bá dá ọ sí, dúró ńbẹ̀, ní sùúrù, fàdúrà jàjàgbara. Ìwọ fúnra lára rẹ, ranra rẹ lọ́wọ́, gbára rẹ gbọ́, sì ní ìrètí tó dáa nínú ara rẹ. Mọ́ rè wago aláàgò sáré. Nítorí bó o bá wago aláàgò sáré, ìparun ní ń bẹ ńbẹ̀. Bẹ́ẹ̀ ni, gbogbo atótónu tí mo mú sẹ́nu lóòrè ni òun ni pé ibi tó rí bá dání sí báyìí, ẹ jẹ́ á dúró síbẹ̀, ká gbé bẹ̀ ẹ̀, nítorí pé ibi tí orí bá dání sí òun, òun là ń gbé pẹ́. Orí ètò ìjíròrò òwúrọ̀ òun náà la ṣì wà. Ẹ jẹ́ n dé òkè lọ́hùn kí n fi jó gbé àlejò mi sórí ìjókòó. Nígbà tí n bá fi padà dé, èmi àti àlejò mi lájọdé. Ẹ kú kalẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Ó ga jù lórí ètò lénìí. Ọ̀rọ̀ tí a ti fi síra wa létí inú lẹ́ẹ̀kan yẹn náà, ẹ jẹ́ ká fi sọ́wọ́ òsì ká máa fi jẹun. Àlejò mi náà ti wà ń kalẹ̀, wọ́n ti wà ní digbí báyìí. Sister mi, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ṣé gan.
Ẹ rọra mà.
Yes, ma.
Gbogbo ilé ńkọ́?
Ilé wa.
Olúwa ṣeun.
Yes, ma.
Ẹ ti rí ojú àlejò tèmi pé adúmáadán náà ni àwọn eléyìí. Wọ́n rọra ń ṣe kíni? Wọ́n ń fi ẹnu smile. Wọ́n rẹ́rìn músẹ́ músẹ́. Ẹ jẹ́ n kọ́kọ́ wo ọwọ́ yín ná, torí gbogbo ẹ ṣe ń rẹ́rìn músẹ́ músẹ́ yẹn. Mo fẹ́ sọ fún àwọn tí wọ́n wà nílé pé kán máa wò yín jù.
Okay.
Ṣùgbọ́n mo rí pé ọwọ́ yín ó sì free dáadáa. Ó free dáadáa. Kò dàbí tiwa tó kàn kún tà kàn kó oríṣiríṣi sí. Àlejò mi, ẹ bá mi dárúkọ yín fún àwọn ará ilé.
Okay, orúkọ mi ni Fágbọ̀rọ̀ Olúwakẹ́mi. Mo máa ń kọ orin, mo dẹ̀ máa ń write orin.
Ẹ dúró ná, ẹ dúró ná. Orúkọ yín yẹn, ó lọ so Fágbọ̀rọ̀. Ó dàbí àwọn bàá mi kan. Gbajúgbajà sọ̀rọ̀sọ̀rọ̀ ni wọ́n. Ṣé ẹ mọ̀ wọ́n rí?
Bẹ́ẹ̀ni.
Báwo lẹ ṣe jẹ́ sí?
Àwọn ni bàbá mi.
Ah, àwọn ni bàá mi ti yín.
Bẹ́ẹ̀ni wá.
Bàá mi Abbey Fágbọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Ah, mo ṣáà sọ bẹ́ẹ̀ náà gbàgbọ́ Fágbọ̀rọ̀ Olúwakẹ́mi. Wọ́n sì pé bá bá perí akọni. Yé, àmúdà báyìí, àyè lálẹ́ gàràgà. Wọ́n wá dárúkọ àwọn ọ̀gá mi lẹ́gbẹ̀ẹ́ mi báwọn. Ní wàá ṣe tí mi bí ẹni pé ń gbọ́. Láíláí fàbàdà. Lọ́mọ jẹ ríru ẹ̀.
Ṣé ìgbéraga láwà pé léyùn àbí kí wá ni? Àwọn bàbá mi ńkọ́?
Wọ́n wà mà.
Ṣé wọ́n pé kí ẹ mọ̀ kí a?
Ah, wọ́n sọ bẹ́ẹ̀.
Ṣé wọ́n ránṣẹ́?
Wọ́n ránṣẹ́.
Ah, mo ti ẹ̀ jẹ́rìí àwọn bàbá mi. Wọ́n lè ṣẹlẹ̀ nígbà wọ́n mọ̀ pé àwọn ní àwọn ọmọ kan bí tí wọ́n sì máa bèèrè àwọn. Ó di dandan kan ránṣẹ́ sí a. Bàbá mi, mo tún kí yín o. Wọ́n pè ẹ ká máa gbé ọlá àti iyì fún ẹni tí ọlá bá tọ́ sí ohun tó dáa ni. Àwọn eléyìí ni wọ́n ti ń sọ̀rọ̀, wọ́n sì tún pé ká wá tún máa sọ. Wọ́n sì pé ká mọ̀ sọ àwọn ń bẹ lẹ́yìn wa kò ní hun wá. Ẹ̀hẹn, kò sì ní hun ẹ̀yin gan náà. Ẹni kánjú kú, ẹni kánjú fi wálẹ̀. Láṣẹ Ọlọ́run bá. Ẹ̀hẹn, ẹ jẹ́ n wá padà sọ́dọ̀ tí yín, mo ti kí bàbá mi dáadáa pé ọwọ́ méjì fẹ́ nìkan. Tuale. Kẹ́ ẹ jíṣẹ́ o.
Màá jí.
Ẹ̀hẹn. Àwọn bàbá mi gan ń wò wá nílé báyìí. Wọ́n ní à ń pé ọmọ mi ni ọmọ mi lọ́mọ. Ẹ kú kalẹ̀ lórí ètò. Irú àwọn iṣẹ́ wo wà ní Olúwakẹ́mi Fágbọ̀rọ̀ máa ń ṣe?
Mo máa ń kọ orin Afrobeat, mo dẹ̀ máa ń write orin, as in songwriting. And yàtọ̀ sí yẹn, mo máa ń ṣe àwọn event decoration kéékèèké náà pẹ̀lú baking. A máa ń ṣe cakes. So àti secondary school mo ti ń kọ orin bọ̀.
Ẹ jẹ́ a ṣe báyìí. Ẹ máa ń kọ orin.
Bẹ́ẹ̀ni.
Ẹ ń write orin.
Bẹ́ẹ̀ni.
Ẹ ń kọ lẹ́nu. Ẹ tún ń kọ lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ló wà. Ẹ̀hẹn, má jẹ́ kí n sọ. Ẹ jẹ́ kí n fi pamọ́ bẹ́ẹ̀.
Okay.
Ẹ ń ṣe event decoration.
Bẹ́ẹ̀ni.
Ẹ wà into cake making.
Bẹ́ẹ̀ni.
Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ni.
Ká dànù lé orí àwọn ìyún léni. Ẹ jẹ́ n ṣe báyìí ná. Níbo ni ká ti bẹ̀rẹ̀ o? Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ láti ibi event decor àti cake making. Ó ti tó gbà wo tẹ̀ tí ń ṣe àwọn iṣẹ́ yìí?
Àti 2016.
Ah, lọ́hùn lọ́hùn.
Ní kí n tó wọ school, university ni mo ti lọ kọ́ iṣẹ́ torí, mo mọ̀ torí ASUU strike àti gbogbo nǹkan bẹ́ẹ̀ torí ìdílé.
Ẹ̀yin ti dira dání.
Mo ti dira dání pé
Ojú ogun là ń lọ, èrò ọ̀nà ẹ para mọ́. Ah, léèní àjọ káwó léèwé gíga ni.
So mò ń ṣe papọ̀ mọ́ school, gbogbo ìgbà tí mo wà ní school, mò ń ṣe gbogbo ẹ̀ papọ̀. So nǹkan tá fi ń dira mú nígbà tí mo wà ní school
Ah, ó ṣe pàtàkì, ẹ̀kọ́ rèé. Ẹ̀kọ́ rèé, gbogbo ẹ̀yin sisi, olójú arédè tó jẹ́ pé gbogbo ń tẹ́ mọ̀ tẹ́ lè ṣe láyé yìí ojú kẹ́ tẹ fóònù lọ àbí kẹ́ ẹ wo home video. Àwọn aṣọ mọ new film tó ṣẹ̀ jáde ẹnu pé kẹ́ ẹ má mọ new film. Ṣùgbọ́n ẹ kọ́ ṣe owó. Ẹ jẹ́ kí n mú un dúró ń bẹ̀ náà. Ẹ lọ kọ́ iṣẹ́ event decoration àti cake making, gbogbo ẹ̀ bẹ́ẹ̀ yẹn. Ṣé ẹ̀yin lẹ kàn ró fúnra yín àbí ó ní àwọn èèyàn kan tí wọ́n push yín?
No, èmi ni mo kọ̀ ró fúnra mi torí mo lọ sí event kan ní ìgbà yẹn, mo dẹ̀ rí decoration ibẹ̀, ó wù mí, ó fine gan. So ìgbà tí mo délé, mo wá lọ sọ fún daddy mi pé mo fẹ́, ó wù mí kí n kọ́ṣẹ́ ọwọ́, ó dẹ̀ wù mí kí n ṣe event decoration. So wọ́n kọ́ ní kí n lọ fún computer training, pé nǹkan táwọn èèyàn ṣe ni, mo lọ fún computer training, but still event decoration yẹn ló wù mí. So wọ́n ṣà mú mi lọ síbi tí màá ti lọ kọ́.
Kọ́.
So mo kọ́.
Ní ọdún wo nìyẹn?
Ní 2016.
Ní 2016. Ṣé ti rí ọmọ tí wọ́n bá ń kọ́ lé tó gbẹ̀kọ́? Wọ́n ní àwọn kọ́kọ́ fẹ́ lọ kọ́ event decoration. Bàbá àwọn sọ pé computer training ni mo fẹ́ kó lọ. Wọ́n kọ́kọ́ lọ ṣe computer training. Ẹ jẹ́ á mọ̀ kẹ́kọ̀ọ́. Ẹ jẹ́ ọmọ mi à pé makeup artist ni mo fẹ́ ṣe o. Wọ́n ní, ìyá àti bàbá ní mi ì tí rí ọ̀nà nínú makeup artist. Tailoring ni mo fẹ́ kó kọ́. Á dẹ̀ fárígá. Á di torí ìyẹn, á di ọ̀tá ìyá, á di ọ̀tá bàbá. Léleyìí tó jẹ́ pé tailoring yẹn tayọ̀tayọ̀ wà lọ kọ́. Wà á sì tún ní lọ́kàn pé makeup artist tó wù ẹ́ látọkàn yìí o, mo sì máa tún ṣe. Nígbà tó wá bá fẹ́ bẹ̀rẹ̀ sí ní fi makeup artist pawó gan, àwọn parents ẹ̀ lá máa ń pé, "Ah, bàbá dẹ̀ tí wá fi ọmọ yìí sílẹ̀ kó tètè lọ kọ́ makeup artist o. Bóyá òun fúnra rẹ̀ gan ò bá ti wá di èèyàn ńlá ju báyìí lọ." Wọ́n á ṣẹ̀ṣẹ̀ wá realize ẹ̀ fúnra wọn. Ó yàtọ̀ sí pé ká máa bá àwọn òbí wa ṣe agídí. Àlejò mi, nígbà tí ẹ̀yin wá Bẹ̀rẹ̀ sí ní kọ́, tẹ kọ́ event decorator àti event decoration àti cake making àti event. Ìgbà wo lẹ bẹ̀rẹ̀ sí ní put into practice?
Ìgbà tí mo wọ school ni, though gbogbo ìgbà yẹn mo ti gba admission o, but delay wà ní school, so and mo ní láti dúró sílé. So gbogbo ìgbà tí mo fi dúró sílé yẹn ni mo fi ń kọ́ gbogbo eléyìí. So ìgbà tí màá fi wọ school, mo ṣá bẹ̀rẹ̀ sí ní máa, mo bẹ̀rẹ̀ sí ní máa ta cake ní school nígbà tí mo wà ní 200 level pẹ̀lú event decoration. So mo bẹ̀rẹ̀ láti department mi. So tá tí ní àwọn events tó fẹ́ ṣe ní department mi, màá bá wọn ṣe, wọ́n á dẹ̀ sanwó fún mi. So ibẹ̀ ni mo ti bẹ̀rẹ̀.
Ẹ̀yin gan lẹ́tù ṣe planner, ẹ ṣe event planner, event decoration. Ẹni bá tẹ̀ ti ṣe event planner, ṣebí òun ni ó gbé iṣẹ́ decoration fún ara rẹ̀, òun ni ó gbé iṣẹ́ cake fún ara rẹ̀, òun ni ó gbé àsè fún ara rẹ̀. Kí la wá ń wí? Níbi tí àwọn ẹgbẹ́ yín bá ti ń sọ pé John broke gan, ẹ̀yin ẹ mọ̀ ká money inside your pocket. Eléyìí tó túmọ̀ sí pé tá bá ń lo àwọn nǹkan ta ní láti fi wá nǹkan tá a máa nílò ní ọ̀nà tó tọ́ àti ọ̀nà tó yẹ, ní tó dáa ni. Kí ni àwọn àdojúkọ tí ẹ bá pàdé nídìí iṣẹ́ yìí nígbà tí ẹ wà nílé ìwé, tí ẹ̀ ń ṣiṣẹ́, tẹ̀ tún ń kàwé?
Ah, kò rọrùn láti bẹ̀rẹ̀ torí ìgbà tí mo wà ní 100 level, classes pọ̀. So kò easy torí ẹ mo ṣe wípé ìgbà tí mo wà ní 100 level yẹn kí n ṣe wojú ilẹ̀ wò ná. But mò ń sọ fún àwọn èèyàn pé okay, nǹkan báyìí ni mò ń ṣe o, in case tẹ bá rí iṣẹ́ fún mi ní gbogbo 100 level. Ìgbà tí mo dẹ̀ máa bọ́ sí 200 level, tó jẹ́ pé iṣẹ́ yẹn reduce díẹ̀, àwọn courses tí mo ń take ti reduce díẹ̀. So mo ṣá, tí bá ti rí iṣẹ́, màá wo schedule mi, ṣé ààyè wà àbí kò yọ.
Ṣáyé yọ.
So tí ààyè ò bá yọ,
Ṣáyé owó yọ. Bá mi ò pé àwọn ò sanwó ilé ìwé mi ò, ṣáyé owó yọ o.
So táyè bá yọ, màá ṣe. Tí ààyè ò bá dẹ̀ sí, màá sọ fún wọn pé kò sí ààyè.
Course wo lẹ ṣe nílé ìwé gíga?
Microbiology.
Microbiology, tí ń ṣe cake, tí ń ṣe event planner. Méjèèjì kò jọra wọn.
Tó dẹ̀ tún kọrin.
A sì ń lọ sídi, ẹ ń kánjú, ẹ mọ̀ kánjú. Ẹ ní kí ni ká kọ́kọ́ túṣu dé ìsàlẹ̀ kòkò ní àwọn iṣẹ́ ọwọ́ tí ẹ̀ ń ṣe, nítorí pé mo fẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn akẹgbẹ́ yín tí wọ́n ń wò yín lé kí wọ́n máa kọ́ ẹ̀kọ́ tó pọ̀ lára yín. Ọdún wo lẹ graduate?
Mo ṣẹ̀ṣẹ̀ graduate ní last year.
Ní last year ni.
Yeah.
Ṣé gbogbo ìgbà tí ẹ fi wá wà nílé ìwé náà lẹ fi ń ta cake, lẹ fi ń ṣe títí tí ẹ fi ṣe tán?
Bẹ́ẹ̀ni.
Kò dẹ̀ wá pa GP yín lára?
Ah, kò pa lára torí tí time ìwé wà, time iṣẹ́ wà. Tá tí ń bọ́ sígbà exam bẹ́ẹ̀, màá sọ fún àwọn èèyàn pé mi ò ṣiṣẹ́ mọ́. So wọ́n dẹ̀ máa fún wa ní lecture free week. So gbogbo lecture free week yẹn màá fi kàwé, màá dẹ̀ ṣe exam. Department mi a ní luck tó jẹ́ pé a kì í ṣe test, a kì í ṣe ìdánwò, practical la máa ṣe. So ó fún mi ní time láti máa ṣe iṣẹ́ àti ìwé papọ̀.
Ilé ìwé papọ̀. Eléyìí tó túmọ̀ sí pé àwọn àsìkò tí ẹ̀yin bá ní gan, iṣẹ́ lẹ máa fi ṣe.
Bẹ́ẹ̀ni.
Kò sí lálálẹ́ Friday. Lálálẹ́ Friday tí yín ìdí cake ni ó jẹ. Ẹ jẹ́ kí n sọ pé ẹ ti sọ àwọn àdojúkọ díẹ̀ tí ẹ bá pàdé láti lè ṣe iṣẹ́ àti láti tún lè kàwé papọ̀. Ẹní kò rọrùn. Ṣùgbọ́n ṣé ẹ lè rántí àwọn ìṣẹ̀lẹ̀ díẹ̀díẹ̀ tó ṣẹlẹ̀ tí ẹ fi wọ pé, "À, kò rọrùn o," lóòótọ́?
Nígbà tí mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ cake yẹn, stress yẹn ti pọ̀ jù torí cupcakes ni mo kọ́kọ́ fi bẹ̀rẹ̀. Màá gbé lọ class, màá lọ tà fún àwọn èèyàn. So ó wá di pé ojoojúmọ́ làwọn èèyàn máa ń bèèrè.
Kai kai.
So mo ní láti máa ṣe ní Ojoojúmọ́.
cupcake.
So first week tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀, mo wá sick.
Eya.
Torí stress yẹn ti pọ̀ jù. So gbogbo owó tí mo pa nídìí cake yẹn náà ni mo fi rán lọ.
Lẹ fi rán ara yín lọ ilé ìwòsàn nígbà tí ẹ tó rán yín iṣẹ́.
Tí mo fi ra òògùn ṣe gbogbo ẹ̀. So Mo ṣáà tún ní àti ara mi yá, mo ṣáà tún ní láti pélé, mo gba owó díẹ̀, mo tiẹ̀ tún wá bẹ̀rẹ̀. Then mo ṣẹ̀ṣẹ̀ wá rò pé kó ṣe gbogbo ìgbà ni màá máa ṣe.
Ṣe.
So àwọn period tí mo mọ̀ pé okay o, àwọn èèyàn máa pọ̀ ní class dáadáa, ni màá ṣe cake lọ. Torí timetable wà, so mo ti mọ̀.
Àbí kí ẹ ti fọjọ́ sí i.
Ẹ̀, màá ti fọjọ́ sí i, so
Ọjọ́ Wednesday cupcake ń bọ̀ o.
Wọ́n ti mọ̀ pé
Ọjọ́ Friday cupcake ń bọ̀ o.
Yeah.
Kò ní sí lọ́jọ́ Monday o. Ọjọ́ ìsinmi ni Monday, ẹ mọ́ pa mí.
So a ní class group. So tí cake bá máa wà, màá send ẹ sórí class group as BC broadcast messaging pé cake máa wà léni o. So kí gbogbo yín mú owó yín dání wá class o, kẹ́ wá ra cake. So bí mo ṣe ń ṣe náà nìyẹn.
Ẹ ó túmọ̀ sí pé ẹ̀rọ ayélujára ó tún ràn yín lọ́wọ́ láti tajà. Kí lẹ rí sọ sí àdúgbò yẹn?
Ma?
Ẹ̀rọ ayélujára, internet, online, ó ràn yín lọ́wọ́ láti tún máa ta àwọn ọjà yìí.
Ah, bẹ́ẹ̀ni. Torí kí n tó ṣe cake or anything, màá ti kọ́kọ́ broadcast ẹ lórí WhatsApp pé okay o, cake yìí máa wà lọ́jọ́ báyìí. So tí màá sọ fún àwọn èèyàn pé kó order. So iye order tí ń bá rí ló máa determine iye tí mo máa ṣe, kí n má lọ ṣe ju
Iye tí ẹ máa ṣe. Iye táwọn èèyàn máa jẹ lọ.
táwọn èèyàn máa jẹ lọ, kó má lọ bọ́ sí gbèsè. So nǹkan tó fi
Yàtọ̀ sí àwọn ọmọ kíláàsì yín ńkọ́, ṣé ẹ tún ń lo online marketing láti tajà?
Yeah, bẹ́ẹ̀ni, Bẹ́ẹ̀ni. Yàtọ̀ sí àwọn ọmọ kíláàsì mi, kò ṣe àwọn ọmọ kíláàsì mi nìkan ni mò ń ta fún. So, but àti ní ẹlòmíì tó jẹ́ pé through ọmọ kíláàsì mi ló máa ti get in pé okay, mo ń ṣe nǹkan báyìí. Kọ́ dédé send message sí mi pé èèyàn kan báyìí sọ fún mi pé òun ṣe nǹkan báyìí, mo fẹ́ rà. So, but kò ṣe àwọn ọmọ kíláàsì mi nìkan ni mò ń ta fún. Àwọn other departments náà, but online làwọn yẹn ti máa ń get in touch pẹ̀lú mi. But àwọn ọmọ kíláàsì mi, kíláàsì la ti máa ń pàdé.
Ẹ jẹ́ ń ṣe báyìí. Ẹ sì máa kọ́ wa ní cake lórí ètò lẹ́nu bó tí ẹ jẹ́ kékeré kan. Tẹ bá lè kọ́ wa, ẹ sì máa kọ́ wa lórí ètò lẹ́nu. Èwo lẹ fẹ́ kọ́ wa nínú àwọn cake tó wà? Kò ń ṣe ìsìn yìí o. Tí a bá ti fẹ́ parí ètò ni mo kàn fẹ́ sọ lẹ̀ kẹ́nu àwọn ará ilé kó lè máa water lẹ̀. Ẹ ń pé a tún kọ́ bó ṣe ń ṣe cake lórí ètò yìí lẹ́ni. Lórí fún àwọn cake wo gan ló wà nù ká wá wá mú nǹkan tá a máa kọ́.
Oríṣiríṣi cake pọ̀.
Ó yá, different types of cake.
But tí mo máa ń ṣe pound cake, pound vanilla cake, vanilla cake fúnra ẹ̀, coconut cake, chocolate àti red velvet.
Márùn-ún lẹ máa ń ṣe jù. Èwo lẹ wá fẹ́ kọ́ wa nínú?
Èyí tó simple jù, pound cake.
Pound cake. Ah, ṣé ká gba pound cake wọlé? Ẹ̀yà àti gbà wọlé. Tó bá ti tó àsìkò, màá sọ fún yín. Ẹ jẹ́ n kúrò díẹ̀ nídìí cake. Èmi fẹ́ràn láti máa ṣí àwọn ọ̀dọ́mọdé bí i tiyín létí. Nítorí ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n fi àsìkò wọn ṣe nǹkan tí ó tọ̀nà. Tí èmi bá rí irú èèyàn bí i tiyín, inú mi máa ń dùn, orí mi dẹ̀ máa ń wú láti rí pé ọmọbìnrin pé ọmọbìnrin rẹwà. Ṣùgbọ́n ó tún wò pé jẹ́ kí n fi ọwọ́ mi ṣe nǹkan tó ní ìtumọ̀. Gbogbo wa tá wà nílé, ẹ dákun, wọ́n pé wọ́n gé orí léni, wọ́n ti gé ọyàn lọ́la. Ah, Yahoo boys ti lò yín tán. Kí ni, kí là ń bá ká? Ṣé níbi tí ẹni tí ń ṣe cake ni wọ́n ti wá Yahoo boys kan ti pé ńgbà tí ó bá ti rìnrìn bẹ̀sẹ̀bẹ̀sẹ̀. Ẹ dákun, ẹ tí ẹ máa ro tàwọn òbí tán jìṣẹ́ tán jìyà lórí yín. Kí ẹ fi ọwọ́ mú nǹkan ṣe, kí ẹ yé wá Yahoo boys káàkiri. Àlejò mi, ẹ tún ní ẹ máa ń kọrin.
Bẹ́ẹ̀ni.
Àti àpá ibi tí èmi fẹ́ dé dúró léni. Tí ẹ ti ń kọrin ti tó ọdún mélòó?
Àti kékeré mo ti ń kọrin o, kó tó bí mi mo ti ń kọ.
Láti inú oyún, ẹ ti ń yí kiri báyìí, ẹ ti ń yí kiri báyìí. Bóyá ẹ jẹ́ n wá ṣe báyìí ká tẹ̀ tó wá lọ mẹ́nu lé ọ̀rọ̀ orin yẹn gangan, gangan, gangan. Ẹ jẹ́ a dé òkè lọ́hùn kí n tẹ̀ jẹ́ kí ẹ sinmi díẹ̀, kí ẹ sinmi díẹ̀, ká lọ fi ẹsẹ̀ rajó.
Okay.
Orin wo lẹ fẹ́ ká lọ wò nílé náà ká fi fẹsẹ̀ rajó? Orin náà ni ó jẹ́.
Orin mi àbí orin?
Orin tá lè rí wò nínú, tó wà nínú fídíò. Tẹ́yìn bá ti lórin nínú fídíò tá lè rí wò, ó ti yá.
Okay, mo lórin nínú fídíò tó tó jẹ́ Àsìkò Time.
Ó yá, èwo nínú ẹ̀? Àsìkò Time.
Bẹ́ẹ̀ni.
Ọdún wo lẹ gbé Àsìkò jáde?
2020 nígbà corona.
Ẹ dẹ̀ ti yà sínú fídíò.
Bẹ́ẹ̀ni.
Ó wà lórí YouTube.
Bẹ́ẹ̀ni.
Àsìkò Time láti ọwọ́
Kẹ́mi, Chemmie ní spelling orúkọ mi.
Kẹ́mi, Chemmie. Kẹ́mi. Ẹ̀yin kọ tí yín bí kẹ́, Bí chemical.
Bẹ́ẹ̀ni.
Ó dáa. Chemmie. Àsìkò láti ọwọ́ Kẹ́mi. Ká lọ fi ẹsẹ̀ rájò. Tá bá padà dé, gbogbo ohun tó bí àsìkò la máa gbọ́. Gbogbo ohun tó bí bẹ́ẹ̀ tí ń kọrin la máa gbọ́. Gbogbo àdojúkọ tí ẹ ti bá pàdé nídìí iṣẹ́ orin la máa gbọ́. Gbogbo owó tí ẹ ti pa, ṣé ká túmọ̀ sọ́lọ? Gbogbo ẹ̀ la gbọ́. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀, à ń padà bọ̀. Orí ètò Ìjíròrò Òwúrọ̀ lẹ́ṣin wà lórí Kaftan Television Yorùbá tìyín. Fún àǹfààní ẹ̀yin tí ẹ ṣe ń darapọ̀ mọ́ mi lóore ní èmi àti Kẹ́mi. Wá, wá, wá. Wọ́n la jọ wà lórí ètò láàárọ̀ yìí. A sì jọ ń fi ọ̀rọ̀ jomi tó rọrọ̀. Gbogbo bí iṣu ṣe pa, tí ọ̀bẹ ṣe kún, ó ti di ẹni tí ń ṣe kéèkì. Ẹ̀hẹn. Wọ́n ṣe ti fẹ́ di ẹni tí tún ń kọrin. Ìyẹn náà la fẹ́ mú ẹnu lé báyìí. Sister Kẹ́mi, ẹ kú kalẹ̀ lórí ètò. Ẹ sì mú nǹkan. Ah, mo ṣe yín lálejò náà. Ẹ fẹ́ kí bá mi jáwé, kí bá mi jáwé fún mi ni. Ẹ gbé nǹkan sọ́gọ́, ẹ gbé, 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 gbé. Ah, kẹ́ni gan. Ah, màá gba odidi ọmọ ọ̀gá mi lálejò. Mi wá ní ṣe yín lálejò. Ah, gbogbo àgbáláyé ò wá ní rí pé mo ṣe yín lálejò. Mo ṣe yín lálejò. Ẹ dákun. A fẹ́ mú ẹnu lé iṣẹ́ orin lọ́dọ̀ yín. Ẹ ní láti kékeré lẹ tí ń kọrin.
Bẹ́ẹ̀ni.
Kí ni àwọn àpẹẹrẹ tẹ rí láti ìgbà yẹn?
Àti kékeré ni mo ti ń kọrin, but gbogbo ìgbà tí mo máa ń kọrin kékeré yẹn, ojú máa ń tì mí láti kọrin síta torí mi ò mọ̀ báwọn èèyàn ṣe máa feel ohùn mi, àbí báwọn èèyàn, comment tó máa give lórí bí ohùn mi ṣe rí.
Tó máa sọ,
But mo rántí ìgbà tí mo wà ní primary school tí wọ́n ń kọrin ní class, mo dẹ̀ join wọn, mo kọrin. So, but mi ì kọrin síta. Àwọn èèyàn ní láti wá sí ibi tí mo jókòó tó ń gbọ́, "Ah, olóhùn kí ló wá ṣe tó dẹ̀ kí n kọrin?" Irú nǹkan bẹ́ẹ̀. But ojú tí máa ń tì mí láti kọrin níta until ìgbà tí mo tó dé secondary school, SS2. Ìgbà yẹn gangan ni mo tó bẹ̀rẹ̀ sí máa write orin. Torí boarding school ni, mi dẹ̀ kí n, a máa ní period tó máa ní ká lọ kàwé. Èmi dẹ̀ ré mi like kí máa kàwé níbi tí èrò bá wà torí kò ní wọlé.
Bá pọ̀ sí i.
Tí a bá ti lọ sí inú hostel, ni mo ṣẹ̀ṣẹ̀ máa ń kàwé tèmi. So, tí a bá dẹ̀ ti ríra tá kàwé, wọ́n á ná wa. So, màá kú jókòó, màá ṣe bí pé mò ń kọ nǹkan, bí pé mò ń kàwé.
Ẹ ń kàwé. Ẹ mọ kọrin.
So, ọjọ́ yẹn mo kàn jókòó, pé èyí tí mo kàn fi ń kọ, mo kàn fi bírò ṣe bí pé mò ń kọ nǹkan.
Ṣe wúrúwúrú.
Ẹ jẹ́ n kọ
Tí mo kàn fi ń tanra mi yìí torí ìtanra ẹni jẹ ní gbà.
Ẹ jẹ́ n kọ nǹkan lẹ̀. So mo kàn kọ bí story díẹ̀ lẹ̀. Ìgbà tó dẹ̀ yá mo kàn fi àwọn melody kan sí. Ah, ọ̀rẹ́ mi, ah, orin yìí máa ń dùn, kí ló ṣẹlẹ̀? Kọ fún wa. So mo ṣà kọ fún àwọn class mi, àwọn class mi like ẹ̀. Di ìsìn gan wọ́n sì máa ń sọ̀rọ̀ nípa orin tí mo kọ
Ó yẹ jẹ́ á gbọ́ orin yẹn. Orin yẹn lẹ kọ́kọ́ kọ. Ó yá.
Ìfẹ́ rẹ̀ ń pa mí bí ọtí. Olólùfẹ́ jọ̀wọ́ súnmọ́ mi.
Yépa.
Baby, please don't leave me alone.
Ó lè lọ.
Ìfẹ́ rẹ̀ ń pa mí bí ọtí.
Àjọmọ́ kú ni.
Olólùfẹ́ jọ̀wọ́ súnmọ́ mi.
Yépa.
Baby, please don't leave me alone.
Láíláí. Ah, Kẹ́mi yóò feature mi o. Ah, hey, ẹ feature mi kẹ́ni. Èmi ò fẹ́ tí gbọ́ orin ìfẹ́. Ah, wọ́n gbọ́. Ìfẹ́ rẹ̀ ń pa mí bí ọtí. Èkùrọ́ lálábàákú ẹ̀wà. Níṣẹ́ lájọ máa lọ. Jẹ́, tango.
A lè ṣe remix ẹ̀.
Ah, ó ti yá. Ah, no, tẹ́ bá ti ready kọ́, tẹ́yin bá ti ready ni. Ẹ̀yin lẹ pè mí, ẹ kọ̀wé pè mí pé, "Ah, mummy Ọlá o. Ẹ jẹ́ n type anointing o." Ní wà pé kò sí ìyọnu. A wá sọ di orin. Ẹ jẹ́ ń takò yín. Ọmọ SS2 tó wá gbé bírò tó ní ìfẹ́ rẹ̀ ń pa mí bí ọtí. Ṣé ìfẹ́ Jésù ni? Àbí ìfẹ́ bàbá rẹ̀? Àbí ìfẹ́ ìyá rẹ̀? Àbí kò yé mi.
Ó yá, ẹ tọ̀nà sí kárí.
Kò ṣe ìfẹ́ Jésù o. R&B ni.
R&B plus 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 plus. Okay.
So, love song ni mo fi ṣe. Mi mọ nǹkan tó inspire mi nígbà yẹn torí ó ti pẹ́, but mo ṣà mọ̀ pé mo kọ́. Mo dẹ̀ kọ́ fún àwọn ọ̀rẹ́ mi, àwọn ọ̀rẹ́ mi dẹ̀ like ẹ̀.
Àwọn tó ọ̀rẹ́ yín tó dẹ̀ ti ní boyfriend tó máa pẹ́ yé.
Ah, girls only ni o.
Ah, girls only ò kí ní boyfriend ni. Èmi gan girls only mọ́ lọ. Ah ah, abẹ́ ẹ̀rọ Ọlọ́run. It's good. Tí ọmọ bá ní talent, tó dẹ̀ develop ẹ̀, èmi fẹ́ràn. Ṣé ó tún wá túmọ̀ sí pé orin ìfẹ́ nìkan lẹ máa ń kọ àbí ẹ tún máa ń kọ àwọn genre?
Ìgbà tí mo ṣe tán school tí mo wá sí wọnú music industry dáadáa.
Ìgbà wo lẹ wọnú music industry dáadáa professionally, ọdún wo ni?
Okay. 2020.
2020.
Ni mo wọnú music industry dáadáa.
Ọdún kòró.
Ọdún kòró.
Coronavirus. Ó yá.
Yeah, so mo ṣẹ̀ṣẹ̀ wá find the sound mi pé okay, Afro ni mo fẹ́ máa ṣe, Afrobeat ni mo fẹ́ máa ṣe. So mo lè decide láti kọ orin love under Afro, mo lè decide láti kọ orin break up.
Bí orin mélòó lẹ ti ṣe kalẹ̀?
Okay, mo ti ṣe orin mẹ́ta kalẹ̀. Mo ṣe Yeah, singles mẹ́ta.
Singles mẹ́ta. Kí ni title alákọ̀ọ́kọ́?
Alákọ̀ọ́kọ́, Sleepless Night.
Sleepless Night.
Yeah, ẹlẹ́ẹ̀kejì, Bless. No, okay, Bless ni mo kọ́kọ́ ṣe kí n tó ṣe Sleepless Night. Bless, Sleepless Night, then Real. Real ni mo drop ní last year.
Ṣé èyí tá a wá lọ wò nílé lẹ́ẹ̀kan ńkọ́? Àsìkò.
Àti Àsìkò, sorry, mẹ́rin ló jẹ́ mẹ́rin.
Ah, ẹ̀rin gan ti pọ̀. Ẹ ti ń gbàgbé. Bí nǹkan bá ti pọ̀, èèyàn ó mọ gbàgbé. Ah, Sleepless Night, ṣé orin ìfẹ́ ni?
Yeah. Ah, orin ìfẹ́ ni, orin ìfẹ́ náà la wá.
Ah, Mo ká yín. Ó yá.
Orin ìfẹ́ náà ni. Bless, orin nípa hustle náà ni. K'Ọlọ́run bless iṣẹ́ ọwọ́ wa. And time, àsìkò ni. Ó bọ́ sí time corona, so gbogbo nǹkan tó
Àti gbọ́ yẹn. Ẹ ti wá sọ kan.
Real, orin ìfẹ́ ni Real.
Real. Orin ìfẹ́ ni Real. Okay. Ẹ jẹ́ ká ṣe báyìí. Bless yẹn, ẹ jẹ́ a kọ́kọ́ gbọ́ lára ìyẹn náà.
Okay. Bless me, Lord, make my hustle pay today. Bless me, Lord, because I wan shout hallelujah. Bless me, Lord, make my hustle pay today.
Come on.
Bless me, Lord, because I wan shout hallelujah. Ìyà yìí kò má gbọdọ̀ jẹ mí gbé o.
Kọjá.
Bàbá kì í ṣe jọ̀wọ́ má gbàgbé o.
Hey.
Ah, ó ti pẹ́.
Ó ti pẹ́. Ah, ìyà ayé ò gbọdọ̀ jẹyàn gbé kẹ́ni. Bàbá, bless me, Lord, because I wan shout hallelujah. Èmi gan. Kọ́ má sọ pé ńgbà Olúwakẹ́mi ń sọ tiẹ̀, Ọlá, kí ló tó lanu kó sọ tiẹ̀. Bless me, Lord, because I wan ride Bentley. Bless me, Lord, I wan go live banana. Bless me, Lord. Ẹ kú iṣẹ́ takuntakun.
Yes, ma'am.
Ọlọ́run á máa ràn yín lọ́wọ́.
Àmín.
Síwájú àti síwájú sí i. Gbogbo ibi tó dáa, tó dáa tẹ́ ẹ lérò lọ́kàn tẹ́ fẹ́ dé. Gẹ́gẹ́ bí ọ̀dọ́mọdé nídìí iṣẹ́ orin yìí, Ọlọ́run á gbé yín débẹ̀, á tún gbé yín kọjá bẹ̀.
Àmín.
Ẹ̀yin gan ẹ tún ní òkìkí tó pọ̀ ju ti bá mi lọ.
Àmín.
Lágbára Ọlọ́run. Tẹ́ wá ti mú iṣẹ́ orin yìí lọ́kùnkúndùn, kí ni àwọn nǹkan tẹ́ ẹ ti bá pàdé? Ẹni ẹ ti ṣe singles bí mẹ́rin. Kí ni àwọn nǹkan tẹ́ ẹ ti bá pàdé? Bóyá àti record orin yìí ni o, àbí àti write ẹ o, àti gbá àtàwò. Kí ni àwọn nǹkan tẹ́ ẹ ti bá pàdé?
Okay, ìgbà tí mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ nígbà yẹn, mo wá studio tí màá ti lọ record. But ẹ mọ̀, mi fi bẹ́ẹ̀ mọ àwọn tí mo lè bá sọ̀rọ̀. So mo bá cousin mi kan sọ̀rọ̀ pé ó wù mí kí n kọrin, but mi ní ẹni tí mo lè bá sọ̀rọ̀ pé kó mú mi lọ sí studio torí daddy mi jẹ́ èèyàn kan tó jẹ́ pé ìwé ni, anything ò gbọdọ̀ come in between ìwọ àti ìwé. So ìgbà tí mo kọ́kọ́ ṣe tán ní secondary school nígbà yẹn, mo sọ fún wọn pé mo fẹ́ máa kọrin. Wọ́n ní lọ kàwé náà o, kó tó bẹ̀rẹ̀ any iṣẹ́ orin.
Lọ kàwé náà, fàkátì.
So mo ṣà bá cousin mi sọ̀rọ̀, cousin mi link mi pẹ̀lú producer kan.
So producer Moren lórúkọ ẹ̀, mo lọ sọ́dọ̀ ẹ̀, mo record cover orin Davido kan mo kọ́kọ́ ṣe lọ́dọ̀ producer yẹn. Ìgbà tí mo release cover yẹn, àwọn, "Ah, ohùn ẹ máa fine o, ó mọ orin kọ kíní kan, ah ah." But so ìgbà tí lẹ́yìn tí mo release cover yẹn, mo ṣẹ̀ṣẹ̀ wá kọ Bless. School ni mo wà ìgbà tí mo kọ Bless. Ìgbà yẹn mo ti mọ producer, mo ti mọ àwọn olórin kankan. So èèyàn kan link me up pẹ̀lú producer kan ní school, Fire Sound, may his soul rest in peace, torí ó ti late.
Ó ti late.
Mo lọ bá, so òun ló record Bless fún mi. So that was like the first official single tí mo release.
Ṣe ṣe.
Yeah, so Ìyẹn bọ́ sí 2019, 2020 ni mo release Bless.
Ọdún wo nìyẹn?
Yeah.
Kí lẹ ṣe wá lè push ara yín síta ní during coronavirus tí ò sí iléèwé, tí ò sí kankan?
Online ni mo ti bẹ̀rẹ̀. Ìgbà yẹn máa kọ́ jókòó, máa kọ orin. Mo lè mú beat artist kan tó ti blow, àwọn blown artist yẹn, màá mú beat wọn, màá write orin, màá kọ tèmi lé lórí, màá post, màá ṣe video, màá post ẹ̀ sórí Instagram. So ìyẹn ni mò ń ṣe ní gbogbo ìgbà corona yẹn. So ìgbà táwọn èèyàn dẹ̀ rí pé, ah, wọ́n give good comments. Ó good, ó ṣe lọ sí studio kó kọrin, kó ṣe, So ibẹ̀ mo ti pàdé ẹni tó pè mí pé kí n wá shoot video Time.
Kó kúkú lọ record orin títí ẹ.
Ní pé òun like ohùn mi, so òun fẹ́ ká jọ ṣe project papọ̀. So a jọ jókòó, mo record, ó mú mi lọ sí studio. Studio tó wá mú mi lọ yẹn náà wá jẹ́, ó wá bọ́ sí ti Moren tí mo ti kọ́kọ́ record cover orin Davido. So a ṣà ṣe, mo record orin Time yẹn, ó dẹ̀ shoot video fún mi. Ìyẹn ni mo ṣe nígbà corona period yẹn. Nígbà tí mo release the Time, èèyàn kan tún message mi lórí Twitter ní pé òun like ohùn mi, òun like bí mo ṣe ń kọrin, òun máa like meet ẹ̀gbọ́n òun kan tó ní studio. Ìgbà yẹn mo ṣẹ̀ṣẹ̀ wá meet producer tí mò ń lò ń sìn. So ìyẹn ni a jọ ń ṣiṣẹ́, láti jọ ń ṣiṣẹ́ láti last year January di ìsín, a ṣe wà lá.
Títí di ìsìn yìí. Nígbà tí àwọn orin tẹ̀ ń ṣe, tẹ̀ ń ṣe yìí, ṣé wá ní àwọn nǹkan tí ẹ ti bá pàdé bóyá tó yà yín lẹ́nu àbí tó jọ yín lójú nídìí àwọn singles tẹ̀ ti release?
Tó yà mí lẹ́nu negatively àbí positively?
Gbogbo ẹ̀. Tí tẹ bá ti fẹ́ sọ fún wa ńbẹ.
Bóyá torí pé mo jẹ́ obìnrin, àwọn tí n bá lọ fún torí àwọn ìgbà tí mo wà ní school, especially ìgbà tí mo bọ́ sí bí final year tí mo mọ̀ pé mi ò ní pẹ́ kúrò ní school, mo wá bẹ̀rẹ̀ sí máa lọ fún àwọn shows. So màá lọ máa bẹ̀ wọ́n pé okay, ẹ jọ̀ọ́ ẹ fún mi ní slot, mo fẹ́ kọrin. So ìgbà míì tí bá ti lọ fún àwọn shows yẹn, wọ́n á wá surprise pé obìnrin. Mi ì dẹ̀ mọ̀ nǹkan, mi ì mọ̀ nǹkan tó surprise wọn pé obìnrin fẹ́ kọrin.
Yes na, ṣé obìnrin ò kí ń kọrin ni?
So wọ́n máa wá surprise pé, ah, well, jẹ́ a gbọ́ nǹkan tó fẹ́ sọ. And mo ti bá àwọn kan pàdé tó jẹ́ pé torí pé mo jẹ́ obìnrin, wọ́n á máa bá mi pé, ah, ó lóhùn, mo fẹ́ link ẹ up pẹ̀lú èèyàn báyìí, wọ́n á máa fi ìlọkulọ̀ lọ mí.
Lọ yàn.
So kíní yẹn máa ń bí mi nínú pé, ah ah, irú kíní yẹn. So tẹ bá fẹ́ help èèyàn, ẹ help. Ẹ má fi ọ̀rọ̀ relationship àbí nǹkan míì sí. So irú àwọn nǹkan bẹ́ẹ̀ mo ti máa ń bá pàdé several times tí kò kì í fi bẹ́ẹ̀ múnú mi dùn. And mo dẹ̀ ti ní àwọn èèyàn tó ti bá orin mi jẹ́ tó sọ pé orin mi ò dùn. Mo ní wọn dáadáa tó sọ pé orin mi ò dùn, orin gbogbo ẹ̀, gbogbo ẹ̀ a fi move náà ni.
Pé kò tiẹ̀ mú orin kọ. Àwọn òṣì kọ tí wọ́n ká gbọ́. Àbí bí bó wà ní iṣẹ́ sí àwọn ọmọ aráyé náà. Èyí orin tá ń sọ yìí wọ́n lè dá kan. Ṣùgbọ́n kò sí ẹni tó lè kọrin létí tí wọn tó lè dùn. Bó sì ní kí wọ́n wá kọrin mẹ́wàá, beat kan náà ni wọ́n kọ sí. Same lyrics, same beat, same everything. Ah, Ọlọ́run dákun. Ẹ wò ó, ẹ má jẹ́ kí èèyàn kankan kí wọ́n discourage, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn bíi tiyín báyìí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń dìde bọ̀.
Ah, rárá.
Èmi ti rí ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí wọ́n ti sọ̀rọ̀ ẹ̀ fún, tó dẹ̀ ti lọ padà jókòó pé, "Wọ́n ní mi ò mọ orin kọ, wọ́n ní mi ò lè dá ṣe," àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tí wọ́n dẹ̀ fi pa gbogbo talent tí Ọlọ́run fún wọn àti ribiribi tó yẹ kí wọ́n ṣe nídìí iṣẹ́ orin. Òun ló jẹ́ kí èmi gbà á lẹ́nu yín bẹ́yẹn kí n sọ́ di ọ̀rọ̀ nítorí ìrírí tí ojú tèmi ti rí. Ẹ jẹ́ ń ṣe báyìí. Ní Ìdí iṣẹ́ orin tí ẹ̀ ń ṣe, àsìkò wa ti sáré, ọ̀rọ̀ pọ̀ tí mo fẹ́ dẹ̀ bá yín sọ. Láìpẹ́ láìpẹ́ ẹ tún padà wá, ẹ wá tún bá wa sọ ọ̀rọ̀ tó pọ̀. Ní àwọn tó dàbí tiyín bí ọ̀dọ́mọdé obìnrin báyìí, mo fẹ́ kí ẹ bá mi gbà wọ́n nímọ̀ràn nípasẹ̀ tí ìlọ̀kulọ̀ tẹ rọra mẹ́nù bà kínkín.
Nǹkan tí èmi kan máa sọ ni pé tí wọ́n bá tí ń fi ìlọ̀kulọ̀ lọ obìnrin pé ẹ jẹ́ a ṣe báyìí kí n tó lè ṣe báyìí fún ẹ, kò lè last. So nǹkan tí èmi kan máa advice àwọn obìnrin bí tèmi tí wọ́n wà ní irú shoes yẹn ni pé kó má dà wọ́n lóhùn. Kọ́kọ́ máa ṣe sí wọn lọ. Consistency ó máa, kò sí ibi tí ò kí ń gbéyàn dé.
Bẹ́ẹ̀ni.
With time, àwọn èèyàn máa notice iṣẹ́ tí ẹ̀ ń ṣe. The thing is, ìgbà mí ó máa feel like pé bóyá àwọn èèyàn ò rí yín. But ìgbà mí máa wà surprise pẹ̀lú àwọn èèyàn tó máa ń send DM sí mi ní orí Twitter, lórí Instagram pé okay, so ẹ notice mi. Ah, mi mọ̀. Recently, okay, mo ṣe cover orin Official Gucci girl tó ń kọrin dáadáa sí Jennifer. So mo wà surprised ó follow mi padà lórí Instagram. Mo tún ṣe orin artist mi Zamora. Ìyẹn náà repost. So mo wà surprised pé okay, àwọn èèyàn really, people Actually seeing you, but they will just keep mute.
People are actually seeing it.
Wọ́n máa ṣe ń pọ̀ wọ́n rí.
Wọ́n rí.
But just be consistent with what you are doing. With time, you will get there.
Ṣé ẹ ti gbọ́ báwọn wọ́n ní with time, ní ìṣẹ́jú péréte, ẹ máa dé bẹ̀. Ẹ ṣé ká ṣà fi gbogbo ara, ká fi gbogbo ara ṣe, ká ṣe pẹ̀lú passion nínú wa. Olórin kan tí mo ní ẹ máa kọ fún wa lẹ́ẹ̀kan, ẹ máa ronú ẹ̀ kalẹ̀. Speech, Sleepless Night. Mi gbàgbé, n lè gbàgbé. Ẹ̀hẹn, ẹ máa kọ fún wa. Ṣùgbọ́n ẹ jẹ́ ká kọ́kọ́ fi eléyìí náà ká fi máa dágbére náà lórí ètò lẹ́ní. Ẹ bá ń sọ social media handles yín pátápátá fún àwọn ará ilé, àwọn tó sì ní ọ̀rọ̀ kan tàbí méjì tí wọ́n fẹ́ bá yín sọ.
Lórí Facebook, Fagbọ̀rọ̀ Kẹ́mi ní social media.
Fagbọ̀rọ̀ Kẹ́mi, as in normal Kẹ́mi, Kemi.
Bẹ́ẹ̀ni, Then orí Twitter àti Instagram, Kemi_music, as in Chemmie_music. And orí TikTok, official_Kemi.
Kẹ́mi, Chemmie. Gbogbo bí tí ẹ ti bá àlejò tèmi pàdé lẹ́ni, òun náà ni wọ́n ti ṣàlàyé fún wa. Tí ẹ bá ní ọ̀rọ̀ kan tàbí méjì tí ẹ fẹ́ sọ, tàbí tí ẹ fẹ́ lọ wo gbogbo àwọn covers tí wọ́n sọ wípé àwọn ń ṣe yìí, ẹ lọ tẹ gbogbo handles wọn pátápátá, ẹ máa rí gbogbo iṣẹ́ wọn ńbẹ̀. Yorùbá máa ń sọ̀rọ̀ kan wá ní òun ní ká jẹran pẹ́ lẹ́nu, ṣùgbọ́n ọ̀fà ọ̀fun kọ́, ìyẹn ò jẹ́, ọ̀fà ọ̀fun kò ní jẹ́, yóò mọ̀ pé jọ̀hún jọ̀hún kò lè tètè tún mú ìmí tó gbé sẹ́nu náà ni. Ẹ ti mọ̀ wípé Oliver Twist náà ni gbogbo ẹ̀, gbogbo ọ̀rọ̀ àwa ọmọ adarí hunrun, Oliver Twist, ask for more, ask for more. Àwa nílò láti lọ, àti wá ń fi eléyìí àfi ń ṣe lọ. Ṣùgbọ́n gbogbo eléyìí tí ẹ ti mú dání bí ọ̀rọ̀ ìmọ̀ràn, bí ọ̀rọ̀ ẹ̀kọ́ àbí nǹkan kan láti ìgbà tí a ti bẹ̀rẹ̀ ètò lẹ́ní, ẹ jẹ́ ká mú sọ́wọ́ sí ká máa fi jẹun. Orúkọ tèmi ò tí ì padà, Ọlá Ọ̀nàbàjọ́ ni mò ń jẹ́. Aya Olúwa ṣeun ńlá fún mi. Tí ẹ bá fẹ́ tẹ̀lé mi náà, gbogbo handles mi pátápátá, @Ọ̀nàbàjọ́ Ọláwálé náà ni. Tó bá jẹ́ orí Kaftan Television Yorùbá lẹ ti fẹ́ bá wa sọ̀rọ̀, Kaftan TV Yorùbá, ẹ tẹ gbogbo àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí wa. Gbogbo ẹ̀ pátápátá la máa rí, tá sì máa tún fi èsì tó dára sí. Tí wọ́n bá dà Kẹ́mi Sings, Kẹ́mi Music, ìwọ náà tẹ àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí mi.
Music.
Màá rí ẹ, màá sì fi èsì tó dára fún ẹ. Ṣùgbọ́n kó tó di pé màá sọ pé ire àtayọ̀ láti pàdé láàárọ̀ ọ̀la. Ó yá, sleepless night. Kẹ́mi Music.
Kíkọ́ àbí?
Ẹ̀kọ́, ẹ̀kọ́ ni, ẹ̀kọ́ ni.
Ìbàdí ro mí ro mí, mo fọ́ oúnjẹ bí dòyìn.
Hey. Ah, oh.
Mi rántí.
Ọdún wo lẹ ti kọ́?
Ah, 2019 ni mo ti kọ́.
Èwo ló fresh, rí iṣẹ́ rí ìfẹ́?
Real ni ìfẹ́.
Ó yá, ẹ jẹ́ á gbọ́ fẹ́. Wọ́n ní kí ẹ lọ Google Sleepless Night fúnra ara yín lórí online. Ó wà ńbẹ̀. Ó yá.
Mo ti gbàgbé mo bẹ̀rẹ̀ rí ni.
Ó yá, ẹ rántí, ẹ rántí. Ah, ẹ ṣe àkọrin. Àbí ẹ ti ní tuntun kan tẹ́ fẹ́ kọ fún wa níbí ilé ni?
Rárá.
Ó yá, ẹ kọ, ẹ kọ. Ẹ kọ chorus real ká gbọ́.
I am for you. I am for you. I am for you.
If I call you on FaceTime, baby, pick up, no waste time. E dey, as you dey for my screen, e dey shake my body.
Dey shake my body.
I sabi say you know, oh, this is my love, no be.
No be fake o. Ah, ẹ jẹ́ kí èmi ṣe remix. Listen, my love no be fake o. Na you I want torí tọrùn. Morning and night, na you I want. Oya, I am for real. Yeah. Oya, ah, ẹ mọ̀ kọ́ lọ. Ah, oh.
My love no dey lie o. E no dey disguise o. No go reason them o. I'm for real, baby. I no fit comot o.
Yeah.
You scatter my head o.
Yeah, pa. Hey, I am for real. Ìyẹn mo fẹ́ gbọ́ jàre. Ah, oh. Ó dáa, ẹ ṣeun àlejò mi.
Yes,
Ẹ máa ń juwọ́ sí àwọn ará ilé kẹ pé ire àtayọ̀ láti fi pàdé lọ́jọ́ mi.
Ire àtayọ̀ la ó fi pàdé lọ́jọ́ mi.
Bye bye.
Bye bye.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò. Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented, tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.